Ìbà, ìbà, ìbà Olódùmarè, lẹ́yìn rẹ ìwọ náà tún ní bàbá, lẹ́yìn rẹ ìwọ náà tún ní o, ọba tí kò ní níwájú tí kò ní lẹ́yìn. Ayé farati ó dúró kò farati nǹkan kan lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù. Lẹ́yìn Olódù ọmọ àrè kò tún ṣẹlòmí, Olódùmarè náà lọ́ba tó tún kù tó. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́, ó ń tu ọkàn mi lára, ó mú mi lọ sípa ọ̀nà òdodo rẹ̀ nítorí orúkọ rẹ̀. Nítòótọ́ bẹ́ẹ̀ mi tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjijì ikú, èmi kì yóò bẹ̀rù ibi kankan, nítorí tí ìwọ Olódùmarè wà pẹ̀lú mi, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi níṣẹ́jú àwọn ọ̀tá mi gbogbo. Ìwọ da òróró lèmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè lórí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́ ire àti àánú báyìí náà ni ọmọ tọ̀ mí lẹ́yìn títí ọjọ́ ayé mi gbogbo. Èmi, aya mi, àwọn ọmọ mi àti ìdílé mi ó sì máa gbélé Olúwa láé àti láéláé. Àmín. Tó ìbàrẹ̀ Olódùmarè o, ìbàrẹ̀ Olódùmarè, ìbà Olódùmarè, Ọlọ́run alápá ńlá tó solé ayé rọ̀, ọba tó ti wà káyé tó wà, Olódùmarè tó ń bẹ nígbà táyé ń bẹ, bàbá àgbàlagbà tí ọmọ wà nígbà táyé ò ní sí mọ́, alápá kábíkábí ò nìkan gbéra rẹ̀ níjà. Olódùmarè o, Olódùmarè o, Olódùmarè o, ọba tó bá ń tètè iṣẹ́ mọ̀ jẹ́ ọ̀dábọ̀, tó fìdí ayé sọlẹ̀ sórí omi kà tí ó sì lè yí rárá. Arúgbó ọjọ́, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà mọ́ lo gíláàsì ní bàbá mi létí ọ̀fẹ́. Olódùmarè, ọba tó lè ní kí bẹbẹ ọmọ bẹ, Olódù ọba rẹ̀ tó lè sọ pé kí bẹbẹ ọmọ bẹ mọ́ tí ò sí bàbá ńlá kú bàbá èèyàn kan tó lè bo Olódùmarè lérè wò. Olódùmarè tí máa ń pa ẹ̀dá lálẹ́ tí sì tún máa ń jí ẹ̀dá bílẹ̀ bá ti mọ́ làárọ̀ pé ọmọ ó yá dìde. Ìbàrẹ̀ Olódùmarè, ìbàrẹ̀ Olódùmarè, mo ṣe kábíyèsí, ìbàrẹ̀ Olódùmarè, àfiyèsí Olódùmarè, ọba tí ń fọba jẹ, ọba tí ń rọba lóyè, ọba lórí gbogbo ọba, ọba tá a wọ́jọ́ orí rẹ̀ tá ò rí kà, kọ̀ǹpútà ọmọ rọ́jọ́ bí Olódùmarè gbé sáyé. Ẹ ń bá sọ pé òṣù Olódùmarè, ẹ dákun ẹ bá ń sọ fónítọ̀hún. Ẹni mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè sọ fónítọ̀hún ti pàdánù ọpọlọ ni. Olódùmarè ń bẹ o, ń bẹ bíi tàtijọ́, kódà àwa la kàn sí Olódùmarè bíi tàtijọ́. Fún díẹ̀ yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ dákun ẹ já mú Olódùmarè lákọ̀ọ́kọ́ nínú ayé wa. Òun lọba tó lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo, òun lọba alágbára lórí gbogbo alágbára ayé pátápátá. Ìbàrẹ̀ Olódùmarè. Mo ṣèbà gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, tínú yín bá ti ń dùn sí mi láṣẹ Èdùmàrè, ẹ̀ ní fojú sunkún ọmọ. Ọmọ yín tó wà lókèèrè wọn ò ní fi wọ́n tẹ́lẹ̀ ọkọ̀ wálé. Ẹ̀ ní gba kọ́ọ̀lù bànújẹ́ lórí ọmọ, ẹ̀ ní gba kọ́ọ̀lù bànújẹ́ lórí ará, ẹ̀ ní gba kọ́ọ̀lù bànújẹ́ lórí ẹbí yín láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo tún dé o, mo dé kàbí èbó fẹnu ọkọ̀ sọlẹ̀, ẹ̀ ń bá kọ̀ tí ò kíni kulé, òun tọ̀hún náà ti pàdánù káàbọ̀ ni. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi pátápátá, gbogbo ẹ̀yin tínú yín dùn sí àdìtú ọ̀rọ̀ Olódùmarè, mo kí gbogbo yín o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ajálẹ́ ní gbogbo ibi tí kíkì mi bá ti bá yín àti àsìkò tẹ́ ẹ bá wà lápá ibi tẹ́ ẹ wà níbẹ̀ ń ẹ kó bélédò wá ti pé orí ẹ. Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, mo kí yín o, ẹ kú suffering and smiling. Láṣẹ Èdùmàrè, wàhálà ìdààmú kókó jàǹjà tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, Olódùmarè ó bá wa fòpin sí i. Nílẹ̀ Yorùbá kóòtù òjíire, àwa lọmọ aládé, ìran wa ní dádé jákèjádò gbogbo àgbáyé. Ní gbogbo àgbáyé kò síbi tí Yorùbá ò sí. Yorùbá sì jẹ́ ẹ̀yà kan tó Olódùmarè yọ́nú sí, tó Olódùmarè fọwọ́ sí, tó jẹ́ pé ní Olódùmarè dùn sí dáadáa, tó Olódùmarè dá wa tó dá wa pé, tó Olódùmarè dá wa tó sì fọ̀pọ̀lọpọ̀ nǹkan tó níye níye, nǹkan dáadáa, nǹkan mèremère tó Olódùmarè sì fi jíǹkí wa. Ẹ̀já dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Àwa nìkan la kàn ń fìyà jẹra wa nílẹ̀ Yorùbá kò tún òjíire. Àwa là ń jayé fàmílétè kí n tutọ́. Àwa ló jẹ́ pé bá a bá ti lágbára kan, àwọn ìlú pẹ̀ lásán lásán yẹ̀pẹ̀ tó jẹ́ pé eérú fẹ́rú, iyẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀, eruku fẹ́ruku náà ní ọgbẹ̀yìn ẹ̀. Tó jẹ́ pé gbogbo làálàá kókó jẹ́jẹ́ nílé ayé ẹsẹ̀ mẹ́fà péré náà ni.
Àwa náà la tún wá ń fìyà jẹ ra wa, àwa là ń fìyà jọ ọmọ làkejì wa. Bá a bá ti lágbára kékeré báyìí, a wàá ṣọra wa di mighty Hugo, a ṣọra wa di Ọlọ́run tí ń bẹ lórí ilẹ̀, tó sì jẹ́ pé Ọlọ́run ọba nìkan níba lórí ohun gbogbo. Òun lọ́ba tó lágbára lórí gbogbo ayé. Olódùmarè lọ́ba tó lágbára lórí pírẹsidẹ́ǹtì. Olódùmarè lọ́ba tó lágbára lórí gbogbo òjòyè pátápátá. Olódùmarè ló lágbára lórí gbogbo kábíyèsí pátápátá, gbogbo adarí. Olódùmarè ládarí gbogbo adarí. Tá a wá ṣọra wa di adarí, à ń fìyà jẹra wa, à ń fìyà jẹ mẹ̀kúnnù nítorí pa alágbára kékeré. Ẹ jẹ́ á máa rántí ọjọ́ àti sùn. Ẹ jẹ́ á máa rántí ọjọ́ tá a sùn tá a ní lè dìde mọ́. Ẹ dákun gbogbo ẹ̀yin mọ́nímọ́ní, ẹ̀yin mọ̀yànmọ̀yàn, gbogbo iṣẹ́ ọwọ́ yín, ìwọ ọwọ́ yín, ẹ dákun, ẹ jẹ́ á máa ṣe nílànà àti ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Olódùmarè. Gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo, àsàlámù àlékún, mo kí gbogbo yín o. Ẹ kú bẹ́lẹ́dùn wá ti pé orí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sin Olódùmarè, gbogbo ẹ̀yin tẹ̀ ń sin Allah tọkàntọkàn, mo kí gbogbo yín pátápátá. Ẹ dákun, ẹ tẹra mọ́. Ṣé ẹ mọ̀ pé wọ́n sọ pé àtẹni tó ń ṣe rere kó múra sí, àtẹni tó ń ṣèkà kó múra sí? Ẹ dákun, nígbẹ̀yìn gbẹ̀yìn kò sí tí ó sọnù ń bẹ o, kò sí tí kó wa wá bá ṣe nílé ayé tá à ní jèrè ẹ̀. Bólódùmarè bá tún wá fẹ́ ṣe pé Olódùmarè tún wá ti sọ pé àwọn bàbá jèso àjàrà, eyín wá ń kà wọ́n mọ́. Gbogbo ohun tá a bá ti ṣe nílé ayé àti ilé ayé yìí náà láti bẹ̀rẹ̀ sí ní jìyà ẹ̀ lọ sọ́run. Àwọn ọmọ àrọ́mọdọ́mọ ọ̀tún wá máa jẹ́. Ṣé ẹ mọ̀ pé nílé ayé tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ní ń jìyà ìmọ̀dí. Ìyà ń táwọn baba ńlá baba wa ti ṣe síwájú, àwọn ọmọ tún sì ń jẹ́ o. Ẹ má jẹ́ ń tàn yín, àtìrán kẹta àtìrán kẹrin ni. Tó Olódùmarè o, àmọ̀ tó ṣẹ o, alápá ńlá tó ṣolé ayé ró, àmọ̀ tó ṣẹ o. Mo ṣèbà gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ̀yin Kìrìsìtẹ́nì òdodo, mo kí gbogbo yín, ẹ kú bẹ́lẹ́dùn wá ti pé ó rí. Ẹ dákun, ẹ múra ṣíṣe yín, ẹ múra sí wà yín. Ẹni bá ń ṣe rere, ẹ múra sí, ẹni bá sì tún ṣèkà, ẹ múra sí, ẹ jèrè ẹ, kì í ṣèpè. Gbogbo ẹ̀yin ẹlẹ́sìn baba ńlá baba wa, ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé pátápátá, mo kí gbogbo yín o, ẹ kú bẹ́lẹ́dùn wá ti pé ó rí. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń dà á, bẹ́ẹ̀ ṣe ń ṣe báyìí, bẹ́ẹ̀ ṣe ń ṣe báyìí, yóò mọ ju yín ṣe láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n ẹ rántí o, ẹ rántí pé níta bá gbélé ayé ṣe, ọjọ́ kan jọ́ kan ló jẹ́ pé wọ́n pe lágbájá, lágbájá ò ní lè dáhùn, wọ́n pe tàmẹ̀dò kò ní lè dáhùn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀, ẹ jẹ́ rán yín létí bóyá ẹ ti gbàgbé. Ọjọ́ kan ń bọ̀ fún gbogbo ẹ̀dá nílé ayé ni, ọjọ́ tí ó wáyé fún gbogbo ẹ̀dá tó Olódùmarè dá sáyé. Ọjọ́ náà ni pé ọjọ́ tá a gbà pátí ò ní ṣe é gbé. Àgbẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ wa ò mọ̀ ní ṣe é gbé. Àlà ẹnu wa, ẹnu wa ò ní ṣe é sọ̀rọ̀. Nígbà náà láwàá di àbẹ̀gbé, yóò di ẹ bá ń gbé. Ẹgbápá rẹ̀ ń bẹ̀ wọ́n, ẹ̀yìn ẹgbẹ́sẹ̀ rẹ̀ ń bẹ̀ wọ́n. Gbogbo ẹ̀dá tó Olódùmarè dá nílé ayé lélẹ́yìí ó ṣẹlẹ̀ sí i. Tó gbogbo ohun tá a bá ti wá ń ṣe nílé ayé, ẹjá máa rántí ọjọ́ yìí, ọjọ́ àti sùn náà ni. Ọjọ́ tá a sùn tá a ní lè dìde mọ́. Bá a bá ti rántí péjọ́ kan á kú, iṣẹ́ ọwọ́ wa á máa yẹ̀ wò ká tó ṣe. Mo kí gbogbo yín o. Bó ọ̀rọ̀ tó kú tí mo sọ yìí, ibi tó kángun sí yín bẹ́ẹ̀ náà ló kángun sí mi náà. Bó ṣe bá yín wí náà ló ṣe bá mi wí, ẹjá ṣàtúnṣe ọ̀nà wa. Tó ẹkú bẹ́lẹ́dùn wá ti pé orí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀, ẹ dákun, ó yá, ẹ wá nǹkan fìdílé. Mo pè yín, ó yá, ẹ sáré tètè ká ẹ wá jẹ́ mi ní ìhò tèmi o. N ò pè yín fún kú, n ò sì pè yín fárùn. Bí mo ṣe ń pè yín bẹ́ẹ̀ sì ṣe ń jẹ́ mi. Olódùmarè ọba ó máa wà pẹ̀lú yín. Ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní ṣìṣọ, ẹ̀ ní ṣìjẹ, ẹ̀ ní ṣílẹ̀tẹ̀, ẹ̀ ní pòfo, ẹ̀ ní ròfo nílé ayé tẹ́ ẹ wà yé. Bájá ṣe é kú tó ń tògbóró, bágùntàn ṣe é wọlẹ̀ tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn, kò ní jẹ́ ti yín láṣẹ Èdùmàrè. Ẹ̀yin olólùfẹ́ mi, ó yẹ wá nǹkan fìdílé mi àdìtú ọ̀rọ̀ ọmọ yín náà ni mo ṣí àní nǹkan kan wá fún yín ni mo mú wá síta. Ẹ dákun, ẹ gbọ́ mi, ẹ bá ń ṣíà gbogbo prógrámù mi yìí. Ó yẹ mọ́ bá ń ṣíà ẹ, ẹ mọ́ bá ń ṣíà ẹ kó lè tẹ àwọn tó yẹ kó tẹ̀ lára. Ẹ sì yọ lọ sí YouTube channel mi, Àdìtú Ọ̀rọ̀ TV náà ni. Ẹ bá ń lọ síbẹ̀ kẹ́ ẹ lọ bá ń subscribe síbẹ̀, nítorí pé gbogbo fídíò tí n bá ń drop pátápátá kó lè mọ kàn yẹn lọ́wọ́ lẹ́yẹ òṣọ́kà. Tó mo dé o, èmi àdìtú ọ̀rọ̀, mo gbéra pa kúrò lórílẹ̀‐èdè tí mo wà. Ó yá, ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ gbé ń pa ká.
Mo dé. Ibo mo wà yóò bíi tàná, Àgọ́ Ṣàṣà ló tún gbé mi wá. Àgọ́ Ṣàṣà o, ṣé ẹ̀ ní sọ pé wàhálà mi pọ̀? Bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ bẹ́ẹ̀, ẹ̀yin kọ́ lẹ rán mi ń ṣẹ́. Olódùmarè lọ́ba tó rán mi ń ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ibi tó bá wo Olódùmarè ni màá rán ẹ̀dá dámọ̀ sí. Olódùmarè ló rán mi ságbègbè yín, wọn ò sì tí ì parí. Bí n bá ti ní kí n mú ẹnu kú òun bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà làwọn nǹkan kan ń jáde. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ń pè mí, wọ́n ń pè mí ní WhatsApp, wọ́n ń pè mí ní kọ́ọ̀lù, wọ́n ń pè mí, wọ́n sì ń wọ̀nà mi lóríṣiríṣi. Èmi ń pè mí pé kí n fò, kí n nìṣó, wípé kò síbi tí mo dé nílé ayé yìí, àwọn ọmọ mi náà ni. Olódùmarè o, wọ́n á sì sọ̀rọ̀ bí Olódùmarè. Olódùmarè lọ́ba tí dání, ọba tí sì ń mú ni. Bàbá sì ṣe tó Olódùmarè ó fi mú ni, Olódùmarè ó máa wà lẹ́yìn wa ni, yóò sì máa tẹ̀lé wa, yóò máa bá wa ṣe. Àwa ò ná mọ làkejì wa sínú, àwa ò ṣe síbì kan, àmọ́ bí tá a bá ti róòótọ́ ọ̀rọ̀ ńlẹ̀, dandan ni ká sọ gẹ́gẹ́ bí iṣẹ́ tó Olódùmarè gbé rán wa. Ẹ dákun, ẹ má jẹ́ ń tàn yín, gbogbo ẹ̀yin tí ń wò mí, ẹ wò mí dáadáa, ọ̀pọ̀lọpọ̀ lè mọ̀ mí tẹ́lẹ̀. Èmi ti la ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ńláńlá kọjá. Bí mo ṣe kéré tó yìí, ojú mi ti rí nílé ayé tá a wà yìí. Ojú mi rí ìdènà tó jẹ́ pé ó láwọn èèyàn kan tó jẹ́ pé mọ̀ ọ́ máa sábà nílé ayé tí mo wà. N ò lè ṣe kí n má fi tiwọn ṣe. Lọ́kàn mi, ọkàn mi máa ń súre fún wọn ní gbogbo ìgbà. Àì, ẹ má tí jẹ́ ń dárúkọ, mo sì ń bọ̀ ń bẹ̀ wọ́n. Ojú mi rí o. Nígbà tí mo gbọ́ pé tí wọn ò sì dólódùmarè lóhùn. Kódà ọkọ̀ ó lọ lọ́wọ́ mi fún lórí eléyìí. Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ tèmi ń ṣe, iṣẹ́ transportation ni, transport and multimedia ni. Ọkọ̀ lọ lọ́wọ́ mi dánwò. Mo lùsì ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Tolódùmarè bá mi dáwọn aya mi sí àtàwọn ọmọ mi gbogbo. Ìbà f'Olódùmarè fún yùn. Mo gbọ́ pé Olódùmarè, mo sì jó Olódùmarè. Olódùmarè sì bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ohun tó dáa fún mi láṣepé. Mo lè fi gbogbo ẹnu sọ pé bólódùmarè ṣe ń kẹ́ ẹ̀dá dámọ̀ nílé ayé tá a wà yìí, Olódùmarè ti kẹ́ mi. Torí ìpè tó Olódùmarè pè mí, ìpè olówó, ìpè ọlọ́lá ni. Kí n ṣáà ti ṣètò Olódùmarè ni. Olódùmarè sì ti ń kẹ́ mi, ti ń gẹ̀ mí. Kò séèyàn kan tó lè sọ pé òun lòún bọ́ mi bí mo ṣe wà yí àtaya àtọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Tó, mo dé o, èmi Àdìtú Ọ̀rọ̀, mo dé ká, mo dé sí Ògùn State lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀yá, mo tún ti dé o, mo tún dé ká, mo dé sí Ìpókíà Local Government lábẹ́ Ògùn State lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo dé o, mo dé ká, mo tún ti dé sílùú Àgọ́ Ṣàṣà ní abẹ́ ìjọba àbílẹ̀ Ìpókíà lábẹ́ Ògùn State lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ẹ̀yin iye wa pátápátá, gbogbo ẹ̀yin Ìpókíà pátápátá, ó yẹ sáré tètè tètè kẹ́ wá jẹ́ mi ní o tèmi, èmi ò pè yín fúnkún, mo pè yín fárùn. Gbogbo ẹni tínú ẹ̀ bá ti ń dùn sí èmi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè, tínú ẹ̀ ń dùn sáyà mi, tínú ẹ̀ ń dùn sáwọn ọmọ mi, ẹ̀yin Olódùmarè ò ní jẹ́ kí wọ́n pòfo nílé ayé, wọn ò ní wálé ayé bí ejò tó kọjá lórí àpáta tí ò sì nípa. Mo kí gbogbo yín, gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìlú Àgọ́ Ṣàṣà pátápátá, kí n bẹ̀rẹ̀ láti bẹ̀ wọ́n. Mo kí gbogbo yín o, ẹ̀kọ́ bẹ́lẹ́dùn wá ti pé ó rí. Àtàpá kìíní, àtàpá kejì, mo kí yín. Gbogbo ẹ̀yin àgbààgbà ìlú Àgọ́ Ṣàṣà lọ́kùnrin, mo kí gbogbo yín pátápátá, ẹ̀kọ́ bẹ́lẹ́dùn wá ti pé ó rí. Àtàpá kìíní, àtàpá kejì. Gbogbo ẹ̀yin obìnrin àgbààgbà, ẹ̀yin ìyá wa nílùú Àgọ́ Ṣàṣà, mo kí yín, ẹ̀kú bẹ́lẹ́dùn wá ti pé ó rí. Àtàpá kìíní, àtàpá kejì. Gbogbo ẹ̀yin kábíyèsí, torí kábíyèsí méjì la mọ̀ tí ń bẹ lu Àgọ́ Ṣàṣà, àwa ó sọ̀rọ̀, ẹ̀ ń bá ní àmọ́ sọ̀rọ̀, ó ń tọ̀ wọn ò ní sọmọ́. Olódùmarè ó gbójú lọ́wọ́ ẹ̀, yóò gbà pa, yóò gbẹ̀ṣẹ̀. Kábíyèsí méjì ní bẹ lu Àgọ́ Ṣàṣà, mo kí yín, ẹ̀kú bẹ́lẹ́dùn wá ti pé ó rí. Kábíyèsí Òkosùn àti kábíyèsí bàbá wa Táíwò tẹ̀ ń bẹ́ńbẹ́ báyìí, a kí yín, ẹ̀kú bẹ́lẹ́dùn wá ti pé ó rí. Ilé ayé tá a wà yìí, ẹ̀já júbà lọ́wọ́ àwọn ajúnilọ. Àwọn kan ń bẹ tó Olódùmarè sọ pé kí wọ́n jù wá lọ. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ̀yin oyún inú, ẹ̀yin àṣẹ̀ṣẹ̀ ìdí, ẹ̀yin baálé ilé o, Ìyálé ilé abilékọ, gbogbo yín ni mo kí. Mo kí ẹ̀yin ìyá mi pátápátá, ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làké, ẹ̀yin ìyá mi tó jẹ́ pé ẹ̀yin ní kóòtù kọ́tíìsì ni gbogbo wọn ń pè ní ìsìn. Ẹ̀yìn kọ́tíìsì èé ṣẹgbẹ́ burúkú, ṣùgbọ́n náà táwọn kan fi yà á sí òní wọ́n fi ń sọ pé ẹgbẹ́ kóòtù, ẹgbẹ́ kọ́tíìsì, ẹgbẹ́ kinní kan nǹkan kan. Látijọ́ ẹgbẹ́ àwọn tí wọ́n ń dá sílẹ̀, àwọn ọkùnrin ní tiwọn, àwọn obìnrin ní tiwọn. Wọ́n dá sílẹ̀ ní àwọn àgbẹ̀ lè kẹ́gbẹ́jọ. Àwọn kan lè wà kí wọ́n kẹ́gbẹ́jọ kí wọ́n máa dáàbò bò lú. Àwọn kan lè kẹ́gbẹ́jọ kí wọ́n fi máa dáàbò bàdúgbò. Wọ́n lè kẹ́gbẹ́jọ kí wọ́n fi máa dáàbò bára wọn. Àwọn là ń pè ní àwọn ìyá mi òṣòròǹgà. Òṣòròǹgà tá a sì ń sọ ọ̀hún, àwọn tí ń bọ̀ mọ́ ṣòro níbi tó ti ga ni àwọn ìyá mi nu. Kì í ṣe pé àjẹ́ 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 bàbá ti gbàjẹ́ àmọ́ sọ pé ẹgbẹ́ burúkú ni. Àwọn tí ń bọ́mọ ẹ̀ ṣòro níbi tó ti ga ni wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ láìpẹ́. Ẹ jẹ́ mẹ́nu kò ń bẹ̀. Mo kí gbogbo yín o. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi àgbàlagbà tí ń bẹ nínú ìlú Àgọ́ Ṣàṣà. Mo kápá kìíní, mo kápá kejì, wọn ò ní dákọ báyìí. Àmọ́ nǹkan tó mú mi wá síta báyìí, àwọn tí ń pè mí ti pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ a sì pè mí, wọn a sì lérí mọ́ mi páwọn ọ̀pá mi. Ọ̀pọ̀lọpọ̀ a sì lè pè mí, wọn a sì lérí mọ́ mi. Wọn a sọ pé wò ó, ọmọkùnrin yìí ó ti kọjá àyè rẹ̀. Níwájú Olódùmarè lẹ́nìkan tí ń sọ pé mo kọjá àyè mi. Èmi sì ní ẹ má jẹ́ ń tàn yín lóòótọ́. Mo máa ń respect gbogbo èèyàn. Tọmọdé tàgbà tọkùnrin tóbìnrin mo máa ń fọ̀wọ̀ fún. Yẹ̀ṣà yẹ̀ṣà náà ni. Ọmọ kékeré là wà ṣùgbọ́n àwa náà mọ̀ ń ta tó. Ọmọ kékeré là wà ṣùgbọ́n àwa náà mọ̀ ń ta tó. Kódà à ń gba ṣéǹjì díẹ̀ lọ́wọ́ 50 years ni. Ìbà f'Olódùmarè, k'Olódùmarè kó túbọ̀ jẹ́ ká pẹ́ láyé. Ká jẹ́ gbogbo iṣẹ́ tó Olódùmarè rán wa tán ká tó lọ, torí èmi ò nígbàgbọ́ nínú èèyàn kankan. Àmọ́ mo nígbàgbọ́ nínú Olódùmarè ọba pé bí ọba ìtàsíkò kò ṣẹ̀dá alààyè kan tó lè múyàn nílé ayé àfọlódùmarè. Torí ẹni tí ń pe ni ikú apá, ikú apá ẹni tá à ń pè, ẹni tó jẹ́ pé lòun lágbára, ikú apá ẹni tí ò lágbára, ikú apá. Ikú tí ń pa babaláwo bí ẹni tí ọ̀gbọ́ fárí, ikú tí ń pa oníṣègùn bí ẹni tí ọmọ ọ̀pẹ̀lẹ̀. Bí kú bá mú wòlíì báyìí, a sì san lẹ́mọ̀ọ́rùn gbọ̀n, a sì mú lọ sọ́run àjàǹte. Bí kú bá sì mú àáfà báyìí, a sì pàáfà, wọn a sì sín kágo 4 ìrọ̀lẹ́ ó tó lù. Ṣebílẹ̀ ayé tá a wà yìí náà ni. Ẹni tó lódùmarè bá ní kó dàgbà láyé yọ dàgbà. Ẹni tó lódùmarè bá sì ní ọ̀nà pẹ́ láyé, Olódùmarè a sì tún fi kú bò láṣìírí. Mo kí gbogbo yín, ẹ kú bẹ́lẹ́dùn àti pé orílẹ̀ kan sí i. Àwọn tí ń pè mí ti pọ̀ jù. Kódà lánàá òde yìí mo sì rìsíìfù kọ́ọ̀lù oríṣiríṣi bíi mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n pè mí, wọn ẹlòmíà pè mí, ẹlòmíà sì sẹ́ǹdé WhatsApp message sí mi torí pé ọ̀pọ̀lọpọ̀ ò lè ríìchì mi nítorí páwa ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Bá a bá sọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ́ẹ̀ bá ní ká mórí wá bẹ́ẹ̀ ká gé, àwọn kan ó tún gbà wá lálejò lórílẹ̀‐èdè tó dáa, orílẹ̀‐èdè tí wọ́n ṣòfin, tí wọ́n sì ń tẹ̀ lófin, tí wọ́n sì mọ òfin dáadáa, tí wọn ò sì dorí òfin kodò bí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má jẹ́ ń tàn yín, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá àti dorí òfin kodò lórílẹ̀-èdè Nàìjíríà. Kò sófin mọ́ o, kò sófin mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ ṣàtúnṣe ẹ̀ lókù. Kò sì sẹ́ni táwa ò lè sọ̀rọ̀ sí tó bá ti jẹ́ èèyàn ẹlẹ́ran ara tó lódùmarè dá bíi tiwa, tó sì jẹ́ṣẹ́ tó lódùmarè dá tó rán wa là ń ṣe. Ẹ má jẹ́ ń tàn yín, kò sẹ́ni táwa ò lè sọ̀rọ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ adúláwọ̀ tá a wà yìí àti jákèjádò gbogbo àgbáyé. Bọ́ bá ti ṣẹ́ jẹ́ pé iṣẹ́ tó lódùmarè rán wa ni à á ṣe é. Àwa ò lè bẹ̀rù èèyàn títí títí ká wá ṣẹlu Olódùmarè. A lè bẹ̀rù èèyàn títí títí ká wá kọlu Olódùmarè, ká ṣe Olódùmarè tó dá wa sílé ayé, tó sì pè wá, tó sì rán wa níṣẹ́. Dandan kọ́ ni kéèyàn jẹ́ pásítọ̀ kó tó ṣiṣẹ́ tó lódùmarè rán. Dandan kọ́ ni kéèyàn wà lórí ìjọ kó máa wàásù kó tó ṣiṣẹ́ tó lódùmarè rán. Dandan kọ́ ni kéèyàn jẹ́ àáfàá kó máa ṣe soothsayer kó tó jíṣẹ́ tó lódùmarè rán.
Dandan kọ́ ni kéèyàn jẹ́ màámù kó tó ṣiṣẹ́ tó Olódùmarè rán. Dandan kọ́ ni kéèyàn jẹ́ babaláwo, àbọ̀nífà, àbọ̀lọ́pẹ̀lẹ̀, àbọ̀níṣègùn kó tó ṣiṣẹ́ tó Olódùmarè rán. Oníkálukú ló mọ ọ̀nà tó Olódùmarè pè òun sí, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ lÓlódùmarè a máa pè yàn sí. Ká ṣáà ti ṣiṣẹ́ tó Olódùmarè rán wa sílé ayé ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, èdè tó jẹ́ kí n wá síta báyìí lórí àwọn tí ń pè mí ni mo kàn fẹ́ sọ̀rọ̀ kékeré lórí ẹ̀ ni. Àwọn tó pè mí lánàá, ẹ dákun, ẹ jẹ́ n sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń pè mí pátápátá tẹ̀ sì ń bá mi sọ̀rọ̀. Lákọ̀ọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀ ń pè mí ṣàkíyèsí. Àmọ́ ẹ dákun, ẹ má pè mí ṣàkíyèsí tí ọ̀dà mọ́ tó lè mú mi kùnà níwájú Olódùmarè ọba tó pè mí tó rán mi níṣẹ́. Wọn ò ní fẹ́ rí yín fín, wọn ò érè yàn fín. Àmọ́ ẹni bá ti ṣàgbàdo mọ́dé, ẹ dákun, ẹ má jẹ́ ń tàn yín, onítọ̀hún ó rẹ̀ di aláwàdà adìyẹ. Ẹ má ṣàgbàdo mọ́dé, ẹ jẹ́ kó ní kálukú fèsì iṣẹ́ tó Olódùmarè rán. Ọ́níṣẹ́ tó Olódùmarè rán yín sílé ayé, bẹ́ẹ̀ bá wù yín kẹ́ ẹ ṣe, bí ó bá wù yín kẹ́ ẹ má ṣe. Ẹ máa tẹ̀ láwọn tí bá rán yín níṣẹ́ kẹ́ ẹ lọ máa pààyàn wá. Ẹ máa tẹ̀ láwọn tí bá rán yín níṣẹ́ dé tòrutòru. Kí la sọ lórí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà tẹ ní kí á mórí wá kẹ́ ẹ gé? Ẹ dákun, ẹ má jẹ́ ń tàn yín. Kìí sórí Àgọ́ Ṣàṣà nìkan lèmi ti ń ṣiṣẹ́. Mo sì ti wà lẹ́nu iṣẹ́ tí mò ń ṣe yìí láti 1998 ni mo ti ní experience tí mo sì ti ń ṣe, tí mo sì ti ń tẹ̀lé àwọn ọ̀gá kan. Títí 2000, year 2000, èmi iṣẹ́ mo níṣẹ́ lọ́wọ́, mo kọ́ṣẹ́, mo sì mọṣẹ́. Both cinematography ni àti photography, àníṣẹ́ lọ́wọ́ tá à ń ṣe. Olódùmarè sì pè wá pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe ká fi ṣiṣẹ́ fóun. A sì dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Olódùmarè ò tì wá lójú, ṣe ní tì wá lẹ́yìn láti ìgbà tá a ti bẹ̀rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fẹ́yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá níṣẹ́ lọ́wọ́ ni kẹ́ ẹ lọ wáṣẹ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ fẹ́mi pé kí n fi iṣẹ́ tí mò ń ṣe yìí lẹ̀, wípé kí n lọ wáṣẹ́ mi ṣe. Ẹ dákun, sẹ́yìn lolódùmarè lọ́ba tó dá mi sílé ayé ni. Olódùmarè ní kí n fi ṣiṣẹ́ mi tí mò ń ṣe, tí mo ti ń ṣe láti 1998, pé kí n fi ṣiṣẹ́ fóun. Ẹ̀yin èèyàn kan ẹlẹ́ran ara lásán lásán tó Lódùmarè ọba mi gbà yín ń ge lẹ́nu, ẹ̀ wá ń sọ pé kémi ó fi iṣẹ́ tó Lódùmarè rán mi kí n fi sílẹ̀. Iṣẹ́ tó Lódùmarè ní kí n máa fi gba ọmọ aráyé lẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀yin amòòkùnṣèkà, ẹ̀yin tẹ̀ ń pààyàn nípa ìyà, ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ burúkú, ẹ̀yin tẹ̀ ń ní mẹ̀kúnnù lára, ẹ̀yin tẹ̀ ń terrorize community tá a wá ń ṣòótọ́ ọ̀rọ̀ fún yín, tẹ̀ ní ká mórí wá kẹ́ẹ̀gẹ́. Ẹ dákun, ṣe ṣojú Olódùmarè ọba tó dá wa sáyé lọ ni. Èmi ò bẹ̀rù èèyàn o, àmọ́ mo bẹ̀rù Olódùmarè. Bọ́ bá wù yín, ẹ máa lépa mi pé ẹ fẹ́ pa mí. Bólódùmarè bá ti fún mi fún yín ní èmi pa, kò sólódùmarè mọ́nu. Àmọ́ bólódùmarè ti ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, tí mo sì ń fòótọ́ ọnú ṣiṣẹ́ tí mo ń ṣe yìí, tí mo sì rọ́pọ̀lọpọ̀ dojúkọ àti làkọjá nílé ayé tí ó sì gbẹ̀mí mi, tí ó gbẹ̀mí aya, tí ó sì gbẹ̀mí ọmọ, tí mo sì wá jẹ́ pé Olódùmarè, tí mo sì wá ń ṣe bólódùmarè ti rán mi. Ẹni bá sọ pé tèmi bó o ní, Olódùmarè ó sì bá ń dá lọ́lá àwọn nǹkan kan. Olódùmarè o yóò sì bá mi gbójú lọ́wọ́ ẹ̀, yóò bá ń gbapá, yóò gbẹ̀sẹ̀ lọ́wọ́ ẹ̀. Olódùmarè ó wá sọ di ta ní wọlé o, ta ń wọlé o, ta nu, ta ní ń kọjá lójúde fèrèsé mi o. Olódùmarè ó sì bá ń gbá wọn nígi, yóò bá ń ṣẹ́ wọn ní pàpá lẹ́yìn ọrùn, nítorí pé ẹ̀tọ́ Olódùmarè, Olódùmarè lọ́ba lórí gbogbo ọba. Tó olólùfẹ́ mi, lórí ọ̀rọ̀ tí àwọn tó ń pè mí tí wọ́n ń sọ, ẹ dákun, lórí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà, ṣé kò tó nǹkan téèyàn ń dá sí ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá Nation agitators lọ́mọ tí ń ṣẹlẹ̀, ṣùgbọ́n wọ́n sì ń wòye ni mo mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn human rights ni wọ́n mọ tó ṣẹlẹ̀, wọ́n ń wòye ni mo mọ̀. Àwa yìí ti gbé yín sáfẹ́fẹ́, ní tẹ́ ẹ fẹ́ nù. Ẹ má gbàgbé pé a sì ń bọ̀ lórí ọ̀rọ̀ Ìpókíà náà. Ẹ ń bá ní káwa ọmọ bọ̀ lórí ọ̀rọ̀ Ìpókíà láwàá dé là ní díbàdúrà ti dé sínú Ìpókíà gan. A ti bẹ̀rẹ̀ prógrámù lórí ọ̀rọ̀ Ìpókíà. Kábíyèsí Ìpókíà, bàbá wa Yíṣá, ẹ múra mi lẹ̀. Bàbá o, Ṣokopá o, àbọ̀wọ̀ yín bẹ̀, ẹ múra mi lẹ̀. Gbogbo ẹ̀yin ìjòyè pátápátá tẹ̀ ń bẹ nílùú Ìpókíà, àtẹ̀yìn tó jẹ́ pé apá kejì tẹ̀ mọ́mọ́ oyè lẹ̀ náà, tó sì jẹ́ pé Wọ́n lẹ́yìn ló yẹ kẹ́ ẹ jọba Ìpókíà àti kábíyèsí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí tí bàbá Sokopawo àti gómìnà gbọ́ pa àṣẹ fún, kò síkú tí ó pàgbà tá à ní bá po lórí ẹ̀ ń bẹ̀. Àwa ò ní wí kẹ́yìn kan sọ pé bóun tí a ṣe jẹ́ Olódùmarè ọba wa pọ̀ onítọ̀ ńlá pàṣáyé ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ fàyàwọ́, tẹ́ fi ń da ọmọ aráyé láàmú, tẹ́ fi ń jẹ àwọn èèyàn níyà lágbègbè Ìpókíà, Ìdí Ìrókò, Yewa, gbogbo yín pátápátá lolódùmarè ó sì mú wá sí ìdájọ́, yóò ṣèdájọ́ fún yín. Ọba tí ń ṣèdájọ́ fún àfẹ̀yìnpẹ̀ràn. Àwa ò ní sọ̀rọ̀ ká sọ pé àsọ bẹ́ẹ̀ mọ́, kò sì síkú tí ó pàgbà tá à ní bá polórí ẹ̀ ń bẹ̀. Olódùmarè ọba tó dáyé, tó dá ọ̀run, tó dókè, tó dálẹ̀, tó dánú omi, tó dá gbogbo ẹ̀dá oríṣiríṣi sínú omi, tó dá oríṣiríṣi ẹ̀dá sínú yẹ̀pẹ̀, sórí yẹ̀pẹ̀, sínú òfurufú, sí orí igi, ojú ọ̀run, àwọn ẹyẹ ń fò lójú ọ̀run, Olódùmarè ló dá wọn. Àwa èèyàn rìn nílẹ̀ àtẹranko, Olódùmarè ló mà dá wa. Àwọn tí ń bẹ nínú omi ń kọ́, Olódùmarè ló dá wọn kan sínú omi kí wọ́n máa ṣayé níbẹ̀. Olódù ọmọ rẹ o, ó ju gbogbo yín lọ, yóò sì ṣèdájọ́ gbogbo yín. Ṣùgbọ́n èmi àdìtú ọ̀rọ̀ mo dé sí yín lọ́rùn. Ntọ́ bá wù yín kẹ́ ẹ ṣe, bẹ́ẹ̀ bá ti ń ṣe bí tẹ́ ẹ ti ń ta sí mi báyìí, Olódùmarè ó sì máa ṣèdájọ́ fún yín kánmọ́nkóbó lẹ́ẹ̀ sì máa dèrò lẹ̀ bí ó sì ṣe rínú àṣẹ Olódùmarè sì ti gùn. Ìpókíà, mo fọ̀rọ̀ yín sẹ́gbẹ̀ẹ́ kan, mò ń bọ̀ ná. Dìrókò mo sì wà, mo wà lágọ̀ọ́ ṣàṣà, àgọ́ ṣàṣà mo wà báyìí o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ dákun, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ látijọ́ yìí, ṣé kò rí bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ ló ṣe rí. Àwa ṣèwádìí dáadáa, ní ká máa ṣèwádìí, a sì ti ṣèwádìí. Àwa kọ́ṣẹ́ ìmọ̀ṣẹ́ ni, à ń ṣèwádìí dáadáa ká tó gbọ́rọ̀ jáde. Yàtọ̀ fún pa ṣèwádìí gan, bẹ́ẹ̀ bá tún ní á ṣèwádìí, a tún ti ṣèwádìí. Ta ló lè gbàdúrà ọmọ tó ń gbé nínú kẹ́nìkan sì yìnbọn fún ká kó sì tún gún lọ́bẹ, káwọn èèyàn sì mọ wò báyìí bí wọ́n ṣe ń gun ṣàkàṣàkà, kí wọ́n sì ṣe kí inú wọn sì dùn, kán sì sọ pé à bàbá ló ṣe léyìí ọ, ẹja mójúkú òun bẹ̀. Tòrẹ́yìn tẹ̀ ń pè mí, ẹ̀ ń sọ fún mi pé nígbà tí wọ́n sunlé, tí wọ́n sun ọkọ̀, ẹ dákun, gbà tí mo ṣe prógráàmù lórí pé wọ́n sunlé, ṣẹ̀ṣì ń bẹ̀ ni. Mo sọ̀rọ̀ sáwọn ọmọ ìlú, mo ní kí ló dé kéèyàn ó tó ra ọ̀kadà lásán, ó ní iye iṣẹ́ tó ti ṣe. Kéèyàn ó tó ra, kó tó rówó ra ọkọ̀, ó ní iye iṣẹ́ tó ti ṣe, kẹ́nìkan wá sún. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn nílé ayé tá a wà yìí. Ọjà tá a bá fowó yẹ̀pẹ̀ rà, bálùbàlù báyìí náà ni ó ṣe rí. Ẹ má jẹ́ ń tàn yín. Àmọ́ ìyún ò sí lọ́wọ́ tèmi, kò sí lẹ́nu tèmi láti ṣèdájọ́. Ibi tí mò ń lọ ni ẹ jẹ́ ń lọ. Nígbà tí wọ́n pa èèyàn, odidi èèyàn tí wọ́n gba ẹ̀mí, tó Lódùmarè ò sì fún wa ní opportunity láti lè dá ẹ̀mí, ṣó yẹ ká máa gbẹ̀mí ara wa ni? Bíbẹ̀ ṣe jẹ́ lèmi náà ṣe jẹ́, ẹlẹ́mìí kọ̀ọ̀kan ni wá nílé ayé. Bẹ́ẹ̀mí ọ̀hún bá ti bọ́, kò sí ní tá a lè fi ṣe pàṣípààrọ̀ ẹ̀mí nílé ayé tá a wà. Ẹlẹ́mìí mo lẹ́mìí. Pé ló wádé tó jẹ́ pàwọ́ èèyàn gangan tó Lódùmarè dá, tó jẹ́ pàwọ́ àga ẹ̀mí kan ní ń bẹ lọ́rùn wa, ẹ̀mí ọ̀hún náà á tún wá gbẹ̀mí ọmọ làkejì wa. Ṣọ́dà nílé ayé tá a wà, ṣọ́dà ká máa ṣe bẹ́ẹ̀. Kò sí ní tó lè ṣẹlẹ̀ nílé ayé tó lè ní ká máa gbẹ̀mí ara wa. Olódùmarè ń bẹ tí ó ṣèdájọ́. Àmọ́sùnà fíù ọ̀lẹ́ni tí wọ́n pa, wọ́n pa ní 12 September ọdún 2 sẹ́yìn ni. Ẹ̀ń tá a gbọ́, tá a sì gba fọ́nrán interview lóríṣiríṣi, obìnrin sọ, ọkùnrin sọ, tí ń bẹ lọ́wọ́ wa, olè mi fẹ́ sọ̀rọ̀ lé lórí báyìí. Níjọ́ tí wọ́n pa Àmọ́sùn Nàfíù, ó jẹ́ ọjọ́ ajé, ọjọ́ Monday, ọjọ́ 12 September ni, ọjọ́ burúkú èṣù gbomi mu, ọjọ́ tí bàbá ọmọ kan tó lọ sọ́run àjàǹtẹ̀, ọjọ́ tí ọkọ ẹnìkan lọ sọ́run àjàǹtẹ̀, ọjọ́ tọ́mọ ẹnìkan lọ sọ́run àjàǹtẹ̀, ọjọ́ tẹ̀gbọ́n ẹnìkan lọ sọ́run àjàǹtẹ̀, ọjọ́ tàbúrò ẹnìkan lọ sọ́run àjàǹtẹ̀. Eléwúrẹ́, èmi àti yín ti sọ̀rọ̀ lórí WhatsApp dáadáa.
Mo tún pè yín, a tún jọ sọ̀rọ̀ lórí kọ́ọ̀lù. Ẹ kú bélédùwà ti pé ó rí. Eléwúrẹ́ o, àbúrò lẹ jẹ́ sí Amósùn Nàfíù, Amósùn ní sọ́ọ̀nì mo ti yín náà. Bí mo ti ń sọ lọ, eléwúrẹ́ mi pẹ̀lú yín ti sọ̀rọ̀ ríṣẹ́. Mo kí yín, ẹ kú bélédùwà ti pé ó rí. Ohun tí mo gbọ́, àwọn ohun tí mo mọ̀ ni mò ń sọ. Bí ó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin ẹ jáde kẹ́ ẹ sọ pé ò rí bẹ́ẹ̀. Lóòótọ́ ẹ ti bá mi sọ̀rọ̀ ní tùbínùbí. Èmi pẹ̀lú yín ti sọ̀rọ̀ bí ọmọlúàbí sọmọlúàbí. Mo sì béèrè àwọn nǹkan kan lọ́wọ́ yín, ẹ sì dá mi lóhùn pé ò rí bẹ́ẹ̀ lóòótọ́. Àmọ́ wọ́n yànnàná àwọn nǹkan nítorí àwọn tí ń pè mí, tí wọ́n sì ń ṣépè fún mi, tí wọ́n sì ń sọ pé kí ló kàn mí. Ó sì kàn mí gbọ̀ngbọ̀n torí Olódùmarè ló rán mi. Ilẹ̀ Yorùbá kóòtù òjíire ni mo sì ń ṣiṣẹ́ fún. Mo ń ṣiṣẹ́ fún ilẹ̀ adúláwọ̀ àti jákèjádò ní gbogbo orílẹ̀-èdè àgbáyé pátápátá. Eléwúrẹ́ o, àbúrò lẹ jẹ́ sí Amósùn Nàfíù tí wọ́n pa. Olódùmarè ń bẹ. Ṣé kò sí nǹkan kan tẹ́ ẹ mọ̀ nípa ikú ọkùnrin yìí? Nítorí pé ẹ wà ní apá ọ̀dọ̀ àwọn tí bàbá Akeem Adigun Sokopao. Àbúrò yín, ẹ̀gbọ́n yín ni ẹni tí wọ́n pa, Amósùn Nàfíù. Ẹni tá a gbọ́ ni pé ẹ̀yin gangan tó rọ́kùnrin yìí náà, èèyàn kan tó jẹ́ pé ó dira ni. Ẹ̀yin lẹ fún wọn lọ́wọ́ pé báyìí ni kẹ́ ẹ ṣe ṣe, báyìí ni kẹ́ ẹ ṣe ṣe bẹ́ẹ̀ bá fẹ́ mu. Ẹni tá a gbọ́ nù, ṣùgbọ́n ẹ̀yin sọ pé kò rí bẹ́ẹ̀. Olódùmarè ń bẹ níbi tẹ́dá ò sí, Olódùmarè ń bẹ ń bẹ. Èyí ń bá wọn fi sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ má jẹ́ ń tàn yín, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi jákèjádò gbogbo àgbáyé lórí ọ̀rọ̀ Pókíà local government tá a wá rí ìlú tí wọ́n ti ń fa wàhálà níbẹ̀, gbọ́n mi sí omi òtó láti bí ọdún 3 sẹ́yìn wá, ìlú Àgọ́ Ṣàṣà. Lórí ọ̀rọ̀ ìlú náà la wà tá à ń sọ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ẹ dákun, ẹ máa fọkàn bá mi lọ. Kò síkú tí ó pàgbà tá à ní bá polo lórí ẹ̀ ń bẹ̀. Ibi tá a bá ti wí kọ́ là á kú sí. Bá a bá ṣòótọ́ ọ̀rọ̀ á kú, bá a parọ́ á gbọ̀ ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ ń pè mí tí wọ́n sì ń ṣoríṣiríṣi nǹkan fún mi. Wọ́n sọ díẹ̀ síta, wọn ò sì ní dákọ báyìí. Àmọ́ bọ́ bá yá, bí n bá rí ń tọ́jẹ̀ ń jáde ìta tó ní ìṣókọ, wọ́n mọ̀ dákọ lẹ́yọ kọ̀ọ̀kan. Amósùn Nàfíù òun la sọ pé wọ́n pa. Nígbà tí wọ́n sì pa Amósùn Nàfíù tán, ní tá a gbọ́ tá a sì rí fọ́nrán àwọn tó jẹ́ pé wọ́n jẹ́rìí sí ni pé bàbá Akeem Adigun tá à ń pè nagijẹ wọn ní Sokopao, àwọn ni wọ́n ń rúlu gbogbo agbègbè Ìpókíà mọ́ Yewa. Àwọn ni wọ́n ń fọba jẹ. Wọ́n ó fa ẹnìkan wá pé ẹni tí mo fẹ́ kó jọba nínú ìlú yìí lélẹ́yìí, ọ̀yá máa jọba lọ. Wọ́n ó sì lọ sọ́dọ̀ ọ̀rẹ́ wọn tímọ́tímọ́, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, pé ọ̀gbẹ́ni gọ́fúnà, báwo ni, báwo ni ibi tá a lọ lánàá, ṣàlàáfíà ni, ṣé o wà pa? Gómìnà ọ̀nà ni mo wà pa, my dear, mo wà pa. Ṣe é mọ̀ pé àwọn ni wọ́n ń ṣojú gómìnà ní gbogbo Ìpókíà, gbogbo agbègbè ibẹ̀ ń pátápátá. Gómìnà gbọ́dọ̀ gbọ́ ohun tí wọ́n ń sọ ní. Ẹ dákun, bí pẹ́sidẹ́ǹtì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bá ṣe bí ọ̀bá ṣe dà wá ó sọ. Olódùmarè ló rán wa, àní bẹ̀rù èèyàn títí kì í ẹ̀kan náà ni. Bọ́lọ̀ ń bá sọ pásìkò tó ti tó náà nù, bọ́lọ̀ ń bá sì sọ pé òtó, ẹ̀ ń tanra yín ni, ẹ mọ̀ jẹ́ ń tàn yín. Bí pẹ́sidẹ́ǹtì bá ṣe tí ò dá, self determination ni, kò ní ká má sọ̀rọ̀. Aṣọ ìjọ lẹ́rí pẹ́sidẹ́ǹtì àbí ẹ̀yìn èyí pẹ́sidẹ́ǹtì kan kó bọ́ síta kó máa sọ pé kó máa cover pẹ́sidẹ́ǹtì lórí kinní kan pé ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, á pa yín ni o, á mú yín ni o. Local government lẹ́tí lè ṣe gbogbo eléyìí. Ara gbogbo yín ò yá, ẹ sì ní ṣàǹkan tó dáa jẹ. Olódùmarè ó sì fìyà jẹ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń fìyà jẹ mẹ̀kúnnù, gbogbo ẹ̀yin tẹ́ ní kọ́mọ làkejì yín mórí wá kẹ́ẹ̀gẹ́, tẹ́ ń pààyàn, tẹ́ sì tún japá pé ẹ̀ ńgbà tí wọ́n ṣe nǹkan báyìí mo pa mo pa. Olódùmarè ó sì fìyà jẹ yín tìrantìran. Ẹ má gbàgbé pé gbogbo ohun tẹ́ ẹ bá ṣe nílé ayé, àwọn ọmọ yín ó jẹ́.
Ọgbọ́n tèmi náà bá ṣe, àwọn ọmọ mi ó jẹ́, torí náà la ṣe ní ká ṣe dáadáa. Bọ́ bá sì wù yín ẹ ṣe, bọ́ bá wù yín ẹ má ṣe dáadáa, ẹ bá ń bẹ̀. A wàá sọ̀rọ̀ ẹnì ká mórí wá kẹ́ ẹ gé ta lẹ́yìn níwájú Olódùmarè ọba tó rán wa níṣẹ́. Nígbà támọ́sùn Nàfíù tí wọ́n pa bíbi odò Afá ni wọ́n pa sí. Nígbà tí wọ́n sì fẹ́ pa á, sọ pé bàbá Akeem Adigun Sokopa wọ́n ń lọ sábẹ́òkúta ni. Wọ́n wà lórí ìrìn níbi tó jẹ́ pé wọ́n ti ń lọ, àwọn kan ti lọ síwájú. Alhaji Isiaka Fatai, àwọn náà ti wà lọ́nà, wọ́n ti fẹ́ẹ́ dọ̀hún tiwọn. Bàbá Sokopa ń bọ̀ pẹ̀lú àwọn ìlọ́ọ̀ṣì ẹ̀ méjì ni, ìkan dúdú, ìkan funfun. Nínú ibẹ̀ nìkan ìkan làwọn wà. Wọ́n sì fi mọ́tò kọlù ọ̀kadà tọmọ yìí tó gbé níbi odò Afá. Bàbá ń lọ láti ìdí ìrókò lọ sí àgọ́ Ṣàṣà. Nígbà tí wọ́n kọlù, agbọ́ níta gbọ́ ni pé bàbá sọ̀kalẹ̀, ó yìnbọn fún ọmọ yìí fúnra rẹ̀. Ṣé ẹ gbàgbé pé a gbọ́ pé ẹnìkan lára àwọn ọmọ tó jẹ́ ẹni tó súnmọ́ Nàfíù yìí ti sọ àṣírí fún bàbá yìí pé bẹ́ẹ̀ bá fẹ́ pa ntẹ́ṣe tẹ́ṣe nìyí, torí Amósùn Nàfíù jẹ́ èèyàn kan tí máa ń finú hàn gbogbo èèyàn. Ẹni yìí mọ̀ ń pa iṣẹ́ tó ṣe sára. Bí bẹ́ẹ̀ kọ́, ìbọn ìbá ti máa ràn gan débi pé wọ́n ó gún lọ́bẹ̀ ọ̀bẹ ó wọlé. Ilé ayé tá a wà yìí, ẹni tó súnmọ́ ni náà ní í ṣe ni. Wọ́n sì ṣe ọmọ yìí pa Amósùn Nàfíù. Ẹ mọ́ gbàgbé pé ó fìyàwó sáyé, ó sì fọmọ sílé ayé, kódà ó fòbí sílé ayé. Wọ́n sì mọ́ ọmọ yìí, wọ́n sì yìnbọn fún un kànṣà. Lẹ́yìn èyí la tún gbọ́ pé wọ́n gún lọ́bẹ, ṣe bí kò lè kú pátápátá ni, kó má bàa di pé àlọ́ tán ó tún wà láàyè. Ah, Olódùmarè o, Olódùmarè ọmọ tún dá nílé ayé tá a wà yìí o. A sì gbọ́ pé bàbá fúnra wọn náà ni wọ́n tún tọ̀nà padà tí wọ́n tún lọ sí police station tí ń bẹ nídìí ìrókò lójú ọ̀nà ibi tí wọ́n ń lọ náà ni. Wọ́n sì fẹsẹ̀ kan yà, wọ́n sì sọ fáwọn ọlọ́pàá ń bẹ̀ pé ẹ̀yìn ọmọ kan kírọ́ọ̀sì mi lọ́nà o, mo sì ti yìnbọn fún un. Wọn ò wá mọ̀ bóyá ó ti kú bóyá kò ì kú. Wọ́n sì gbéra, wọ́n sì ń lọ ìrìn àjò wọn. Àwọn agbófinró sì ní yẹ́sà yẹ́sà. Ṣùgbọ́n a gbọ́ pé àwọn ọmọ ìlú ló lọ gbókùú ẹ̀ níbi tó wà nígbà tó kìkì kàn. Nígbà tí wọ́n yìnbọn fún Amósùn Nàfíù, gbogbo àwọn tí ń bẹ nítòsí tí wọ́n ń tẹran níbi ojú odò gbogbo wọn, wọ́n fọ́n dàgbé. Wọ́n gbéra pa ó dínú igbó, wọ́n júbà ìwòrò, igbó yá kìràkìtà, wọ́n sá lọ fẹ́mi ara wọn. Inú igbó ni wọ́n wà tí wọ́n ti ń wò wọ́n lọ́ọ̀kan. Àwọn ni wọ́n jẹ́rìí sí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Àwa yìí ní fọ́nrán ẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ a máa foríṣiríṣi fọ́nrán síta, ẹ dákun ẹ béèrè fún èmi yóò máa fi síta bó bá tásìkò. Lóòótọ́ mo ti kúrò lórí ọ̀rọ̀ yín, àmọ́ ńgbà tí mo gbọ́ pé ń lépa mi kiri, mo wà lórílẹ̀‐èdè orílẹ̀‐èdè ẹ̀ ń lépa mi kiri. N ò sì lè ṣàfórílẹ̀‐èdè bàbá tó bí mi lọ́mọ, orílẹ̀‐èdè Nàìjíríà àjọ níní ẹ̀ nígbà. Ògùn State nìkan lẹ ti lágbára, ilẹ̀ Yorùbá nìkan lẹ ti lágbára. Èmi náà níbi tí mo ti ṣẹ̀ wá. Wọn ò sì ní fọwọ́ rọ́ mi sẹ́yìn, wọn ò ní tì mí dànù níbi tí mo ti ṣẹ̀ wá. Bẹ́ẹ̀ ń bá ní kẹ́mi náà ọ́ tẹ àwọn bọ́tì nǹkan, gbogbo yín pátápátá lẹ́jẹ̀ yan yín níṣu. Àmọ́ àwa ò ní dalẹ̀ Yorùbá kóòtù òjíire rú. Àlàáfíà là ń gbàdúrà kó jọba nílẹ̀ Yorùbá ní gbogbo ń tà ń ṣe. Ẹ wá ń terrorize community kan, kí ló dé? Agbára tẹ̀ ń lò tẹ̀ ń ní tó jẹ́ pé bọ́ bá tásìkò tó yẹ kẹ́ ẹ kú kò sí ní tẹ́ ṣe. Ẹ lè bribe ikú, ikú ò ní gbà, ikú ọ̀pá yín ni. Nígbà tí wọ́n pọmọ yìí tí bàbá yìí report tó lọ tán, àwọn ọmọ ìlú lọ gbé. Wọ́n gbókùú ẹ̀, wọ́n gbé padà, wọ́n kọ́kọ́ ń gbé káàkiri, wọ́n gbé dé ọsibítà kínní, wọn ò gbà pé kí wọ́n lè yọ ọ̀tá tó ń bẹ lára ẹ̀ bóyá ó lè yè. Wọ́n gbé kirikiri kó tó di pé wọ́n rọ́ta yọ lára ọmọ yìí ni. Bó nínú òṣè ní báwọn ọmọ ìlú, inú bí wọn, wọ́n jáde síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ̀hónú hàn kiri. Níbi tí wọ́n ti ń fẹ̀hónú hàn tí wọ́n ń lọ káàkiri káàkiri káàkiri, ọjọ́ kan yìí, ẹ má gbàgbé, kì í ṣe èèyàn kan ló dòkú lọ́jọ́ kan yìí. Nígbà tí wọ́n ń fẹ̀hónú hàn, tí wọ́n gbéra Tí wọ́n wò ó pé káwọn tún gbọ̀nà Ìpókíà lọ lẹ́yìn tí wọ́n ti sunlé, tí wọ́n sì ti sun ọkọ̀ ẹni tó pààyàn, èyún Akeem Adigun Sokopao, ilé ẹ̀ tí ń bẹ ní Àgọ́-Ṣàṣà. Wọ́n lọ sún pé ọ̀sẹ̀ lè pààyàn wa, wọ́n sì sún àwọn ọkọ̀, àwọn nǹkan tí wọ́n bá nínú ilé náà. Wọ́n wá gbéra pa àáfẹ̀hónú hàn lónìí. Kí ló dé tẹ́ ẹ pa Mọ́sùn Nàfíù? Kí ló dé? Ṣètòrí àjọba àjọba, ṣètòrí òṣèlú lẹ ṣe wá pa? Àwa náà ò ní gbà. Wọ́n ń lọ bí mo ṣe sọ tẹ́lẹ̀, mo ti sọ lójú ọ̀nà ibi tí wọ́n gbà kọjá, ibẹ̀ ní ilé Gòdónù Ṣẹ̀rípa wà. Bá a ṣe gbọ́, Gòdónù Ṣẹ̀rípa yìí, apá kan Benin Republic, apá kan Nàìjíríà ni, ṣùgbọ́n àwọn bàbá rẹ̀ wọ́n kọ́lé sórílẹ̀ sí Nàìjíríà yàn lágọ̀ọ́-Ṣàṣà, ibẹ̀ ní gbé. Gòdónù Ṣẹ̀rípa yìí, ó ń ṣiṣẹ́ pẹ̀lú abọ́ rẹ̀ ni wọ́n ń pa bàbá ọmọkùnrin kan náà lábọ́ rẹ̀. Àwọn ni wọ́n jọ ń pawọ́dà tí wọ́n jọ ń ṣe ìṣe ọ̀kan ọ̀jọ̀kan ọ̀kan ọ̀jọ̀kan, bò láṣẹ ṣe, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí. Gòdónù Ṣẹ̀rípa àti abọ́ rẹ̀ ni wọ́n ń bẹ níbẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí. Ilé táwọn ń gbé, wọ́n mọ̀ wọ àwọn tí bá ń kọjá ní títì lọ́ọ̀kan báyìí tí wọ́n ń lọ sí Ìpókíà. Ibẹ̀ ni wọ́n ti ráwọn tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn lórí èèyàn wọn tí wọ́n pa láwọn ọmọ ìlú. A sì gbọ́ pé láti bẹ̀ wọ́n yìnbọn fún wọn kò ṣá, ṣùgbọ́n bọ́n mú èèyàn kan níbẹ̀, Fatai Fàdèyí. Ìbọn mú ó ṣubú lulẹ̀, àwọn tó kù fọ́n dàgbé, wọ́n lọ, ó di kìràkìtà bọ́ọ̀ lọ yà ń mi. Ṣé gbàgbé ń tàwa gbọ́ tá a sì rí àwọn àìrí kọ̀ọ̀kan tí wọ́n send sí wa, òun làwa ń ṣiṣẹ́ lórí ẹ̀. Bí ọ̀bá wá rí bẹ́ẹ̀, ẹni tí ọ̀bá rí bẹ́ẹ̀ fún ẹ dákun. Social media tá a wà yìí, ó ti di pé kóníkálukú defend ara ẹ̀. Ẹni tí ọ̀bá rí bẹ́ẹ̀ fún kó jáde síta kó sọ pé kò rí bẹ́ẹ̀, bó ṣe rí leléyìí, á mọ̀ pé ò rí bẹ́ẹ̀, wọ́n parọ́ mọ́ mi ni o. Wọ́n yìnbọn fún un, Fatai Fàdèyí ṣubú lulẹ̀, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní dà wọ̀lọ̀wọ̀lọ̀ lára ẹ̀. A sì tún gbọ́ pé Gòdónù Ṣẹ̀rípa àtàbọ̀ rẹ̀ tó rọ́rọ̀ yìí, wọ́n sọ ní kóòtù tó lọ, ilé ẹjọ́ ìgbẹ́jọ́ tó lọ tí wọ́n ti mú Sunday Oyero Wọ̀tá àti Alhaji Isiaka Fatai Ajíbọ́lá Ọ̀gáàlú, táwọn DSS ti lọ mú wọn, tá ti lọ arrest wọn lọ́nà tí ò tọ́. Àwa ó sọ̀rọ̀, ẹ̀ ń bá ní àmọ́ sọ̀rọ̀, Olódùmarè ọba wa pálápàá sáyé tí wọ́n ti lọ mú. Nígbà tí wọ́n mú, tí wọ́n bá wọn méjì ọ̀hún tán, ẹ dákun, wọ́n sì ń bẹ lágolo àwọn DSS, mo sì ń bọ̀ ń bẹ̀ wọn. Nígbà tí wọ́n yìnbọn tán, yìnbọn fún un, a sì gbọ́ pé Gòdónù Ṣẹ̀rípa àti abọ́ rẹ̀, wọ́n sì lọ gbé òkú ẹ̀, wọ́n sì gbé lọ. Mo rókú ọmọ náà dòní bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Òun náà kú lọ́jọ́ náà, àmọ́ àsìkò ló yàtọ̀. Àárọ̀ ni wọ́n pa Mọ́sùn Nàfíù. Ṣé gbàgbé pa sọ pé bàbá ń lọ sí ibi tí wọ́n ti pè wọ́n lábẹ́òkúta ni? Àárọ̀ ló bọ́ sí, bóyá nǹkan bí aago 9 sí 10. Ọwọ́ ọ̀sán mọ́rọ̀ lẹ́gbà tí wọ́n ti ń fẹ̀hónú hàn kiri, òun ni wọ́n pa Fatai Fàdèyí tí wọ́n sì gbókú ẹ̀ lọ, tán sì rókú ẹ̀ dòní. Èyí ń bá wọn ọlọ́run ẹ̀ púpọ̀. Ẹnìkan náà tún jára àwọn tó kú o lórí ọ̀rọ̀ yìí, wọ́n ń pòókò ẹ̀ ní Ìbíkúnlé Wàsíù. Ìbíkúnlé Wàsíù, mo ti sọ̀rọ̀ lórí ẹ̀ nígbà kan, mo ní ó níyàwó méjì, ó sì bímọ, kódà ó ti bọ́mọ tó ti dàgbà díẹ̀. Òun la sọ pé máa ń lùlù. Béèyàn bá wà tí ó bá níṣẹ́ lọ́wọ́, ọmọkùnrin ìyá mú mọ́ra pé jájọ máa ṣe tí mò ń ṣe yìí, kájọ máa rí tọ́rọ́kọ́bọ̀ tí mò ń rí. Yóò tún fowó. Mo ti gbọ́ pé ó ti ta fóònù ara ẹ̀ nítorí èèyàn kan tó fẹ́ bímọ rí, tó fi ṣèyún láǹfààní, tí ó sì gba 10 kọ́bọ̀ lọ́wọ́ wọn, kẹ́ ẹ lè mọ̀ pé èèyàn ni. Wọ́n sì pa nípa àyà lórí ọ̀rọ̀ yìí náà ni. Ilé ayé tá a wà yìí, a gbọ́ pé ìta àgbẹ̀dẹ ni wọ́n ti lọ mú ọmọkùnrin yìí, Ìbíkúnlé Wàsíù, wọ́n lọ mú níta àgbẹ̀dẹ. Àwọn sójà tí wọ́n kó wọlé lọ́jọ́ tá à ń wí yìí, wọ́n pọ̀ pẹ̀lú ìlọ́ọ̀sì, wọ́n káwọn sójà wọlé ni.
Ń bọ́wọ́ agbára náà ni wọ́n fi kó sójà wọlé. Kí ló dé téèyàn ó lówó lórílẹ̀‐èdè Nàìjíríà nílẹ̀ Yorùbá kóòtù òjìrè tí ó sì máa lọ́wọ́ agbára torí pé òun lówó, òun mọ gómìnà, yóò sì lọ kó àwọn sójà kí wọ́n wá máa fìyà jẹ àwọn kan tó sì jẹ́ pé Yorùbá ní gbogbo wa? Kí ló dé ilé ayé tá a wà yìí? Ẹ má jà á tì torí owó ká wá sọ ọpọlọ tó lódùmarè fún wa ká sọnù. Ẹlòmíì ò lọ́pọlọ mọ́ nítorí pé owó tí ó rí. Ẹ dákun, bí n bá fẹ́ fi yín jẹun nílùú Àgọ́ Ṣàṣà, wọn ó ti ṣe. Àmọ́ ẹni tó bá mọ̀ pé mò ń gbowó lọ́wọ́ àbí mò ń fòun jẹun àbí mò ń ṣèkan, ẹjọ́ jáde sí social media báyìí kó wá sọ. Tí èyí bá ṣiṣẹ́ tó lódùmarè rán mi ni, n ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni pé mo fẹ́ ṣètò ọyẹ sẹ́ǹdì owó kí n fi ṣètò. Iṣẹ́ tó lódùmarè ọba rán mi ni mò ń ṣe. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń ra káàdì fún mi. Àwọn kan ń ra káàdì, wọ́n sì ń ra dátà. Wọ́n sọ pé àdìtú ò, mo ṣe dátà fún yín. Bẹ́ẹ̀ bá ṣe lápá kìíní, bẹ́ẹ̀ ṣe lápá kejì, owó táwa ń lò tá a fi ń ṣe program, tá a fi ń upload ṣe gbogbo ẹ̀, ààríye nílẹ̀ ẹlẹ̀. Èèyàn bá wọn lọ́rùn ẹ̀ púpọ̀. Ọlágbára o. Ká sì wọ ọmọlàkejì wa sùn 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 sùn, ká sì gbẹ̀mí lẹ́nu ẹ̀, ká sì tún mọ bóòtì pé ẹ wọ́n ṣe nǹkan báyìí fún mi, wọ́n ṣe nǹkan báyìí fún mi. Ẹ dákun, ẹ má jẹ́ ń tàn yín. Bẹ́ẹ̀ bá yànyàn jẹ nílé ayé, Olódùmarè ọba ń bẹ nípàkọ́ yín tí ó sì ṣèdájọ́ yín, tí ó ṣèdájọ́ àfẹ́yín pínrán. Ìbíkúnlé Wàsíù, ebè tí wọ́n ti mú gangan níta àgbẹ̀dẹ alẹ́ ni wọ́n arrest òun ni. Wọ́n sì lọ gbé torí bí wọ́n ṣe kó sójà wọlé, kó sójà ń pàréèdì, wọ́n dì mọ́mọ́ lọ síbẹ̀, wọ́n lọ mú ọmọkùnrin yìí, Ìbíkúnlé Wàsíù. Wọ́n sì gbé, wọ́n gbé lọ sínú ilé bàbá Sokopa ọba ṣe gbọ́ tí ń bẹ lágọ̀ọ́ Ṣàṣà. Wọ́n sì tọ́ṣọ ọmọ yìí títí títí tó fi di pé ẹ̀jẹ̀ ń jáde ní gbogbo ibi tí ihò wà lára ẹ̀. Ẹ̀jẹ̀ ń jáde létí ẹ̀, ń jáde nímú, ń sì ń jáde lẹ́nu. Wọ́n sì tọ́ṣọ ẹ̀ títí ọmọ yìí sì gbẹ́mìí mì mọ́ wọn lọ́wọ́, wọ́n sì gbókùú ẹ̀, wọ́n gbé lọ. Àárọ̀ náà dòní olónìí, ó déèyàn mẹ́ta. Ṣé ẹ gbàgbé pé lẹ́nu lọ́lọ́ yìí, ṣùgbọ́n ààrẹ rí àrídájú pé ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lágọ̀ọ́ Ṣàṣà ni ló fi sọnù, èèyàn kan sọnù tí wọ́n ń wá báyìí, ṣùgbọ́n bí torí èèyàn ò sí, Olódùmarè ń bẹ ń bẹ. Àní sọ̀rọ̀ lọ́bẹ̀ ń báyìí, a sì ń bọ̀. Wọ́n pàbíkúnlé Wàsíù náà o lórí ọ̀rọ̀ àgọ́ Ṣàṣà yìí nínú ilé bàbá Sokopa ò gangan ni. Wọ́n sì gbókù ẹ̀ lọ, wọn ò sì rókù ẹ̀. Àwọn tí wọ́n ń gbókù wọn lọ, ẹ dákun, níbo ni wọ́n ń gbókù èyí sí? Ṣé wọ́n ń sun wọ́n jẹ ni? Ṣé wọ́n ń fi wọ́n ṣe nǹkan ni? Ṣé wọ́n ń yọ orí wọn, apá wọn, ẹsẹ̀ wọn, wọ́n fi ń ṣe nǹkan ni? Ní ṣé wọ́n ń jù wọ́n sínú sọ́kàwé ni? Níbo ni wọ́n ń gbókù wọn lọ? Kẹ́ ẹ lè mọ̀ páwọn tí ń ṣiṣẹ́ yìí, wọ́n ti ń ṣerú ẹ̀, ọ̀nà ti pẹ́, ọ̀nà ti jìn. Ọmọ lágbára o. Nílé Àgbẹ̀ǹjà, ilé kábíyèsí Àgbẹ̀ǹjà ẹkùn wa, ibẹ̀ ni wọ́n ti gbé lọ́nà ta àgbẹ̀dẹ, níta àgbẹ̀dẹ gangan. Lójú ọ̀nà ni agbọ́pọ̀ ọmọkùnrin yìí ń lọ sílé ìyàwó ẹ̀ gangan níbi ọ̀dọ̀ bàbá ìyàwó ẹ̀ tí wọ́n máa ń pawọ́dà. Ó fẹ́ lè gbóúnjẹ ni wọ́n kà mọ́, wọ́n sì gbé, wọ́n sì gbé lọ, wọ́n sì lùlùlù tẹ̀mí ìbọ́ lára ẹ̀, wọ́n sì pa á, wọ́n sì gbókù ẹ̀ lọ, wọn ò sì rókù ẹ̀. Ìjọba kankan ò sì béèrè nípa òkú ẹ̀. Àṣìrá àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan kó sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ń bẹ nídìí ìrókò, wọ́n ń bẹ nípòkè, àwọn ń bẹ káàkiri. Ẹ pagbo yí mi ká, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ gbìyànjú. Olódùmarè ọba ó túbọ̀ máa fún yín ṣe. Ẹ pagbo yí mi ká. Ilé iṣẹ́ yín ò ní jóná, iṣẹ́ yín ò ní dàrú, Olódùmarè ó máa wà pẹ̀lú yín. Mo rí pé ẹ ṣiṣẹ́ takuntakun. Ká mọ róòtọ́ ọ̀rọ̀ ńlẹ̀, ká mọ sọ, inú Olódùmarè ọba ó máa dùn sí wa ni. Àmọ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó kù, wọ́n ṣe mẹ́nu mọ́, ẹ̀rù ń bà wọ́n kí wọ́n má bàa pa wọn náà. Ǹgbẹ́ wọ́n ti lérí má wa náà, wọ́n ti pọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́. Wọ́n ti lé wa kúrò nílùú Ìdíròkò, àwa ní stúdíò sí Ìdíròkò, a máa ti kú òun bẹ̀ fún yín. Olódùmarè ọba ó san yín lẹ́san. A ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Kódà a rìn jìnnàjìnnà sórílẹ̀‐èdè Nàìjíríà ni. A dúpẹ́ o.
Ẹ ṣé o. Wọ́n pàdé Kúnlé Wàsíù náà, wọ́n sì gbókò ẹ̀ lọ. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ lórí àwọn tí àwọn DSS gbé ní ṣókí, torí nǹkan tèmi àtẹni ọ̀hún jọ sọ lánàá. Wọ́n ní ṣé mi ò rí pé wọ́n sunlé ni, wọ́n sun ọkọ̀ ni. Wọ́n sì ti ń wá wọn, wọ́n ti ń wá Samuel Sunday Oyèrò Wọ̀tá, olórí ọ̀dọ́ ìlú, àtàlájì Fatai Isiaka Ajíbọ́lá, ọ̀gá ìlú. Wọn náà ti ń wá wọn tẹ́lẹ̀ wípé kóòtù náà ni wọ́n ti lè rí wọn mú, wọ́n sì lọ mú wọn. Wọ́n náà sì ti ń lọ lé lọ́nà kí wọ́n tó mú wọn. Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Wọ́n sọ fún kan nínú àwọn tó bá mi sọ̀rọ̀ lánàá, mo ní àwa ń bẹ nílé ẹjọ́, wọn nírọ́ ni, àwa ń bẹ ń bẹ. Báwo ọba wà ń bẹ, dandan ni kọ́ ni kẹ́ ẹ rí wa. Kò sì sí nǹkan tí mo lè sọ. Mo nọ́tìsì nǹkan nípa àwọn ọ̀dọ́ tí ń bá mi sọ̀rọ̀ nípa lórí ọ̀rọ̀ bàbá Sokopao tí wọ́n jọmọ ẹ̀yìn bàbá ti Sokopao tán jẹ́ gúrùpù ti bẹ̀ wọ́n. Èyí gbàyàn gbọ́ àkọ́kọ́ nù. Ẹ̀kejì, bẹ́ẹ̀ bá bá sọ̀rọ̀ ńgbà míì, nínú 100% ọ̀rọ̀ tí wọ́n bá sọ, ẹ rí i pé 2% òótọ́ ni, 98% irọ́ pátápátá fábàdà ni. Èmi mo sọ bẹ́ẹ̀, mo ti ṣèwádìí àárín dáadáa. Mo rí pọ́ lẹ́ni tí wọ́n ń ṣiṣẹ́ fún, wọn ò sì ní ṣòótọ́. Èèyàn kan ń bẹ tí máa ń bá mi sọ̀rọ̀ tí sì máa ń ṣòótọ́ dáadáa náà, àmọ́ àwọn náà ó roko sọ́dọ̀ ara wọn, kò sẹ́ni tí ò ní roko sọ́dọ̀ ara ẹnu gbogbo yín. Ọmọ kábíyèsí gangan tí ń bẹ ń bẹ báyìí tí gómìnà gbọ́ pa àṣẹ fún, èmi pẹ̀lú wọn a máa sọ̀rọ̀. Kò sẹ́ni tí wọn yìí bá sọ̀rọ̀. N ò sì gbowó, n ò gba nǹkan kan lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ ń bá tí ń bá gbowó lọ́wọ́ ẹ̀ kí n tó máa ṣe. Ẹ dákun, ẹjọ́ bọ́ta báyìí kó wá sọ̀rọ̀ pé Àdìtú ò gbowó lọ́wọ́ wa. N ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Lọ́jọ́ náà ní kóòtù kìí ṣèmi lẹ́ẹ̀mọ́ sọ̀yún fún wípé ẹ wọn ò ṣe kinní kan kí wọ́n tó mú wọn, ara ní fún yín. Nítorí pé a gbọ́ pé àwọn tó jẹ́ adájọ́ wọ́n ti kick against yín, nǹkan tẹ́ ẹ ṣe pé kò dáa, wọ́n ti kick against DSS, èyí ò sì kan mọ́ ìlú, kò sì kàn mí náà. A gbọ́ pé àwọn Yewa Bar Ìlàró branch, àwọn adájọ́ Yewa ní gbogbo agbègbè Ìlàró, wọ́n ti bínú tán pé èyí táwọn DSS Ogun State ṣe, wọ́n ní ó kù díẹ̀ káàtó. Wọ́n ní àìfinipé ní àìfèèyàn pèèyàn ńlọ márùn ọkọ̀ tó fi ṣánbà ń tẹ́wọ̀ ló wípé kò tọ̀nà lábẹ́ òfin fún àwọn DSS orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá Ogun State, kí wọ́n wá déédéé wọnú court premises níbi ilé ẹjọ́ tí ìgbẹ́jọ́ ti ń lọ lọ́wọ́, kí wọ́n sì wọbẹ̀, kí wọ́n sì mú èèyàn, kán sì arrest èèyàn méjì, kí wọ́n sì gbé wọn ní pàǹpá, kí wọ́n sì gbé wọn lọ. Ṣe é sì mọ̀ pé nígbà tí wọ́n wọlé, wọ́n láwọn nǹkan ìjà oríṣiríṣi tí máa dẹ́rù bàyàn ni wọ́n kó wọlé. Àwa ò dáko ẹ̀ o, àwọn bí ìbọn, bí àdá, bí jackknife, bí ọ̀kọ̀, bí oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n kó wọlé síbẹ̀, tí wọ́n sì àwọn tí ń dẹ́rù bàyàn. Kódà wọ́n sọ pé wọ́n ṣèyàn kan léṣe lára àwọn tó jẹ́ pé ó súnmọ́ àwọn agbẹjọ́ ọ̀hún, wọ́n ṣe léṣe ni. Àwọn tí wọ́n fẹ́ record wọn ò jẹ́ kí wọ́n record fídíò. Àwa wà níbẹ̀, àwa ń tòsí, ṣùgbọ́n a lè yọjú nítorí pé wọ́n fẹ́ ṣe wá ní ṣùtá. A máa ní aṣojú kan tó wà níbẹ̀. Báwa gan bá yọjú, a mọ̀ pé wọ́n ṣèkà fún wa, torí pé gbogbo ẹni tí bá ń sọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀, wọ́n silent onítọ̀hún ni. Àìmọye àwọn èèyàn tí wọ́n ti silent. Ṣé ẹ mọ̀ tó mọ silent tí mo sọ? Olódùmarè ò ní jẹ́ àṣìrìn. Àwa náà gbọ́dọ̀ mọ̀ bá ṣe máa rìnrìn wa ni. Ó ní mò ń sọ fẹ́ni ọ̀hún pé a wà ńbẹ̀, ó nírọ́ ni. Ṣé dandan ni kó rí wa sójú? Ó fi hàn pé wọ́n ti ń wá wa tẹ́lẹ̀. Olódùmarè ọba ó sì gbàgbára lọ́wọ́ yín pátápátá. Èmi Olódùmarè, àdìtú ọ̀rọ̀ Olódùmarè ni mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin Department of the State Security, ẹ̀yin DSS Ogun State, ẹ̀mí kọ́ lẹ bá lẹ́jọ́, Olódùmarè ọba lẹ bá lẹ́jọ́ àtàwọn lọ́ọ̀yà. Ẹ̀yin tẹ́jọ́ mọ̀, ẹ̀yin bàbá Akeem Adigun tẹ̀ ń lérí mọ́ mi Sokopao, Èmi kọ́ lẹ bá lẹ́jọ́, Olódùmarè ọba lẹ bá lẹ́jọ́. Ogun State High Court Ìlaró ni wọ́n ti rojọ́ yìí, ní wàhálà yìí ti ṣẹlẹ̀. Èmi kọ́ lẹ bá lẹ́jọ́ o. Jọ́ọ̀jì Honourable Justice AA Ṣọ́báyọ̀ àti chairman Ìlaró branch Israel Olúwatóyè ESQ, mo kí yín, ẹkú bílédùn wá ti pé orí bẹ́ẹ̀ ṣe ń fò ó tọ́ ọ́nú ṣiṣẹ́. Olódùmarè ọmọ bá yín ṣe. Ẹ dákun, bàbá Akeem Adigun Sokopao, èmi ń béèrè béèrè lọ́wọ́ yín ni, kí lẹ fẹ́ fi Alhaji Isiaka Fatai ṣe tẹ́ fi mú wọn ní ọ̀kúnkúndùn pé mo gbọ́dọ̀ gbé ọṣẹ́, mo gbọ́dọ̀ ṣèkà, mo gbọ́dọ̀ ṣe nǹkan báyìí fún ọ? Kí ló dé, bàbá? Ẹ bá gbójú kò ń bẹ̀, ẹ ní bẹ̀tẹ̀ ń bẹ̀. Bàbá, gbogbo ẹ̀yin tọ́rọ̀ yìí kàn pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ẹ̀yin tọ́rọ̀ yìí kàn lógùn State, gbogbo ẹ̀yin tọ́rọ̀ yìí kàn ní Yewa, ká wá fi ìgbókíámọ́. Ẹ dákun, ẹ wo ọ̀rọ̀ bàbá yìí ṣe kómi ó tó tẹ̀yìn wọ̀gbìn gbogbo yín lẹ́nu, toráwa ò ní yé dákẹ́, àní dákẹ́, àní yé sọ̀rọ̀. Kí lẹ fẹ́ fi Alhaji Fatai Isiaka, kí lẹ fẹ́ fi wọ́n ṣe tẹ́ ẹ fi wá lọ tì wọ́n, bàbá 84 years, tẹ́ ẹ sì mọ̀ pé ìyàwó tiwọn náà ṣèjọba rí tí wọ́n sì ṣe dáadáa? Kò sẹ́ni tó lè sọ nǹkan burúkú nípa alájà ìyá yìí. Ọ̀gá àlú la pè é, bẹ́ẹ̀ bá fẹ́ yàn ọ̀gá àlú mi, ẹ̀yàn láàyè ara tìyín. Kí ló dé tó jẹ́ pé wá dójú sọ bàbá yìí? Bẹ́ẹ̀ bá sì dẹ̀yìn lẹ́yìn bàbá yìí, àwọn tí ó gbé nǹkan kan jáde yọ̀ ń gbé jáde. Ẹ dákun, àwọn adájọ́ ni wọ́n sọ pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, táwọn DSS tí wọ́n dédé wọ ọgbà ilé-ẹjọ́ lásìkò tí ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́, tí wọ́n sì gbé bàbá àti olórí ọ̀dọ́ Sunday Samuel Oyero tá à ń pè ní Wọ̀tá. Ẹ dákun, ṣe rí bàbá níbi tí wọ́n ti ń sunlé? Ṣe rí Sunday Oyero níbi tí wọ́n ti ń sunlé? Àwọn olórí ìlú lẹ̀ ń gbé, a sì mọ̀ pé nǹkan ń bẹ láàrin bàbá yìí, Alhaji Fatai Isiaka Ajibola, àti bàbá tá à ń pè ní Sokopao Adigun. N tí ń bẹ láàrin yín, Olódùmarè mọ̀ sí. Ẹ jẹ́ ń ṣọ́bà ná, ẹ jẹ́ ń sì ṣọ́bà ná. Ẹ̀ẹ́n tí ó sọ̀rọ̀ ọ̀rọ̀ ni ó sọ̀ra ẹ̀ láìpẹ́ láì jìnnà. Kí ni bàbá yìí ṣe? Ẹ dákun, ẹ má jẹ́ ń tàn yín, mò ń sọ fún yín, bàbá yìí ti ń pẹ́ níbi tó wà, ẹ ti ń fọwọ́ òṣèlú mu. Gómìnà wọ́n lèmi ń sọ̀rọ̀ sí gómìnà. Bẹ́ẹ̀ bá ní mò ń sọ̀rọ̀ sí gómìnà, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Tí gómìnà bá ṣe ń tó dáa, á sọ̀rọ̀. Bọ́ bá ṣe ń tí ò dáa, á sọ̀rọ̀. Self determination ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, alẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀. Ẹ má jẹ́ ń tàn yín, ilẹ̀ Yorùbá kò tó òjìrì, alẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀. Gbogbo àgbáyé pátápátá lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀. Bàbá rẹni tí ò ṣe dáadáa, bàbá sì rẹni tó ṣe dáadáa, iṣẹ́ táwa ń ṣe nu. Ẹ̀yin ń ṣiṣẹ́ fàyàwọ́, ẹ̀ ń kó nǹkan wọlé, ẹ̀ ń kó nǹkan jáde, ń tẹ̀ ń kó wọlé, ń tẹ̀ ń kó jáde, mi ò mọ̀ o. Àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ ká tọpinpin, á bá yín tọpinpin, á sì gbé fáyé gbọ́. Kò síkú tí ó pàgbà tá à ní bá pọ̀ lórí ẹ̀ ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ìkàlẹ̀ ń ṣe, ẹ̀ ń ṣèkà, ẹ̀ ń terrorize community. Kí ni bàbá ṣe? Bàbá Isiaka, àgbàlagbà ni bàbá yìí. Ẹ sì torí àwọn ọ̀rọ̀ títí ń bẹ́lẹ̀ sì ń fìyà jẹ bàbá yìí. Weekend la ti ń lò lọ yìí. Bàbá wà ń bẹ̀ látọjọ́ Monday tẹ̀ ti lọ gbé bàbá. Odidi ọ̀sẹ̀ kan ti lọ báyìí. Olódùmarè ó fìyà jẹ gbogbo yín tilétilé taratara, gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ẹ̀. Sunday Oyèrò ọtí pẹ́tẹ́ ti lè sáàrin sẹ́yìn odi. Ọkùnrin ni ẹni kì í ṣe criminal, ẹ̀tún ní criminal ni. Ẹ̀yin fúnra yín lè fara yín sọ pé kì í ṣe criminal. Bọ́ bá jẹ́ criminal nígbà táwọn DSS mú, kò ní máa pariwo. Ẹ̀tún ní criminal ni, èwo la fẹ́ gbọ́ ń bẹ̀? Bẹ́ẹ̀ bá jáwọ́ nínú gbogbo tẹ̀ ń ṣe yìí, Olódùmarè ó pa yín lápàṣáyé ni. Ẹ ti ń lépa tèmi náà.
Ẹni yóò implicate mi, ẹni ó sì ti implicate mi. Kì í ṣèmi nìkan ni mò ń sọ̀rọ̀, kì í ṣèmi nìkan ni sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ Yorùbá. Ẹni kò sẹ́ni tí ò kọjá kinní kan, kò sẹ́ni tí ò kọjá òfin lóòótọ́. Àmọ́ àwa ò ní rí ká má sọ, á sòótọ́ ọ̀rọ̀ fún yín, bó bá wù yín kẹ́ gbọ́, bó bá wù yín kẹ́ má gbọ́. Ẹni ṣé wọn ò mú Sunday Igboho, ṣé wọn ò ṣèkà, ṣé wọn ò ṣe nǹkan kan, sáwọn DSS ò ṣe ṣàwò fún Sunday Igboho, sẹ́yìn náà mọ̀ ń pa ẹ̀ ni. Gbogbo ẹni tó bá mọ̀ ń pa bí wọ́n ṣe lọ balẹ̀ olóyè Sunday Igboho jẹ́ tí wọ́n sì pààyàn méjì níbẹ̀, Olódùmarè ó pa wọ́n lápaṣáyé ni. Ẹ̀yin náà ń bẹ lára wọn nu. Ẹ dákun, ẹ má mú mi bínú, bẹ́ẹ̀ bá mú mi bínú, n ó pa ètò mi dà. Ọtún lọ́nà tá à ń gbà ṣe tó jẹ́ pé gbogbo tá a fi síta á máa fi síta. Ṣe mọ̀ páwọn nǹkan kan ń bẹ tá a fi síta báyìí? Iṣẹ́ tèmi ni tí mo mọ̀, tí mo mọ̀ yánranyánrán. Mò ń ṣiṣẹ́ yín o. Nínú 100% iṣẹ́ tó yẹ ń ṣe, mò ń ṣe 5% péré ni. Torí bẹ́ẹ̀ ń bá bẹ̀rẹ̀ iṣẹ́ mi gangan lórí ọ̀rọ̀ yín lágọ̀ọ́ ṣàṣà, ẹlòmíì ó fi ibi tó wà álẹ̀ yóò sì sá lọ. Àṣírí yín ó sì tú láìpẹ́ láì jìnnà láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n àwa ò tí ì fi nǹkan kan síta. Bọ́ bá tásìkò, bọ́ bá yá ṣe á mọ̀. Ẹ túbọ̀ mọ́ lépa mi kiri. Ẹ̀ ń lépa Olódùmarè nu. Ẹ̀ ń bá sì ti ń lépa Olódùmarè, ẹ mọ̀ tí ó gbẹ̀yìn onítọ̀hún, ìní ó gbẹ̀yìn gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan láṣẹ Èdùmàrè. Ẹ wò mí dáadáa, ẹ tún mi wò, èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè náà ni. Mo dẹ̀gbọ́n ìjà sí gbogbo yín lọ́rùn pátápátá. Gbogbo àwọn tẹ́ ẹ pa nígbà téèyàn kú ṣe lè dá ẹ̀mí dání. Tó wá jẹ́ pé ẹni tó pààyàn gangan ni wọ́n ń hàrẹ́ sí gbogbo àwọn tí wọ́n sunlé, tí wọ́n sun ọkọ̀. Ṣé wọ́n dédé sunlé, wọ́n dédé sun ọkọ̀ ni? Gómìnà Dàpọ̀ Abíọ́dún, mo ti sọ pé gómìnà náà ń bẹ lára àwọn tí ń fa wàhálà yìí, torí bí wọn ò bá sí níbẹ̀ ni wọ́n ti wá nǹkan kan ṣe sọ̀rọ̀ yìí. Ẹ wàá gbé sójà, ẹ gbé gbogbo wọn, ẹ mọ̀ fi wọ́n tẹrọráìsì ìlú, ẹ mọ̀ fi wọ́n mọ̀mọ̀ lù wọ́n mọ̀ lù wọ́n, ẹ̀mí ọmọ bọ́ lára wọn. Ẹ dákun, kí là ń ṣe léyìí fún? Èmi tún ń lọ, mo tún ń bọ̀, ẹ ń bá ní lọ kí mọ́ bọ̀ ni wọ́n dé ni wọ́n ní dé bá. Ẹ jẹ́ ń pọ́ọ̀sì lórí ọ̀rọ̀ torí tí ń bá ní mọ́ sọ̀rọ̀ inú ọkàn máa bí mi ni. Mo sì ń padà bọ̀ lórí ọ̀rọ̀ yín. Èmi ọmọ yín àyànfẹ́ yín, olólùfẹ́ yín náà ní gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ̀ní pòfo, ẹ̀ní ròfo nílé ayé. Ọkọ̀ tí wọ́n so mọ̀rìwò mọ́kọ̀ lẹ́gúnlẹ̀ síta ọ̀dọ̀ yín sẹ́. Ìlú Àgọ́ Ṣàṣà o. Bàbá Baṣọ̀run ńkọ́? Ẹ lé bàbá sẹ́yìn odi ìlú. Àlàáfíà ò lè jọba nínú ìlú bí bàbá Baṣọ̀run ò bá wọ̀lú. Alhaji Fatai Isiaka Àjíbọ́lá, bí wọn ò bá wọ àárín ìlú pẹ̀lú fọkànbalẹ̀, àlàáfíà ò lè jọba nínú ìlú ọ̀hún. Ìyàwó wọn, ìyá Síkírátì ọ̀nàrẹ́bù ni wọ́n, bí wọn ò bá wọnú ìlú ọ̀hún, àlàáfíà ò lè jọba nílùú ìlú ọ̀hún, kì í ṣèpè. Bàbá Àró tẹ́ ẹ lẹ́sẹ̀yìn odi ìlú pẹ̀lú kọ̀ǹdíṣàn bàbá ọ̀hún, bí bàbá wọn ò bá padà wọnú ìlú Àgọ́ Ṣàṣà, àlàáfíà ò lè jọba nínú ìlú. Bàbá Ṣọ́ba lójú ń bẹ ń bẹ, bàbá Abubakar Ṣọ́ba lójú, ìran wọn níjọba nífọ̀yìn. Bí bàbá yìí ò bá padà wọnú ìlú Àgọ́ Ṣàṣà, ìlú Àgọ́ Ṣàṣà ò lè tòrò, kì í ṣèpè. Bàbá àlà ń bẹ ń bẹ o. Oríṣiríṣi gbogbo wọn káàkiri káàkiri bá wọn. Olórí ọ̀dọ́ ìlú tẹ́ ẹ̀ fẹ́ kó so lórí ọ̀dọ́ ìlú tẹni tá ń fi jẹ́ èèyàn tó tó bẹ́ẹ̀ ni tó lè jẹ́ dáadáa, èèyàn tó lódùmarè fi fún ni pé kó jẹ́ èèyàn tó lè sọ̀rọ̀ láwùjọ ni, tó láyà, tó sì nífọ̀n, tó sì lè kanná. Sunday Samuel Oyèrò, èèyàn tán. Bí ọ̀bá wọnú ìlú ọ̀hún wá tọkàntọkàn, àlàáfíà ò lè jọba nínú ìlú. N ò ṣépè fún ìlú Àgọ́ Ṣàṣà, àmọ́ mò ń sọ fún yín ní kẹ́ ẹ ṣàtúnṣe, kẹ́ ẹ jẹ́ káwọn ènìyàn wọlé, kẹ́ gbogbo ọ̀nà tí inú wọn fi dùn, táyọ̀ wọn fi kún ni kẹ́ ẹ wá nínú ìlú Àgọ́ Ṣàṣà. Igi kan èé dágbó ṣe. Àwọn alálẹ̀ ìlú Àgọ́ Ṣàṣà ti ń bínú o, wọ́n ti ń bínú, ẹ má jẹ́ ń tàn yín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe báyìí, tẹ́ ẹ ṣe àmọ̀ràn dàrú lóríṣiríṣi lórí ọ̀rọ̀ àwọn nǹkan ọ̀hún, Olódùmarè tí ń fìyà jẹ yín, àwọn àpilẹ̀ alálẹ̀ Àgọ́ Ṣàṣà náà tí ń fìyà jẹ yín, yóò sì fìyà jẹ yín tán náà ni. Nǹkan ìṣẹ̀ṣe, ẹ mọ́ pàṣẹṣe dà. Gómìnà tí ń gbọ́ pàṣẹ fọba, gómìnà tí ń dà àwọn ìlú kan rú, ìlú Màṣáì ń bẹ́ńbẹ́, ọwọ́ bàbá Dàpọ̀ Abíọ́dún là bá ń bẹ̀. Ìlú Ìpókíà, a ti bẹ̀rẹ̀ ètò lórí yín, ọwọ́ yín náà là bá ń bẹ̀. Ìlú Àgọ́ Ṣàṣà, ọwọ́ yín là bá ń bẹ̀. Ọ̀nà tẹ́ ń gbà ṣe ìṣọ̀nà tó tọ́, ẹja ṣòótọ́ ọ̀rọ̀, bójú bá ń ṣe pin, ẹja yọ ká fi hàn án. Gómìnà, ó kù díẹ̀ káàtó. Wọ́n ti náà ń sọ̀rọ̀ sí gbogbo yín. Mo sọ̀rọ̀ kan lẹ́nujọ́ mẹ́ta yìí lórí bàbá ọ̀pẹ́sọ̀ àtàbúrò wọn, Dr. Tóyìn Táíwò. Ẹ̀yin rí gómìnà lójú korojú báyìí ni, ẹ̀yin ń gbé abẹ́lẹ̀, ẹ̀ ń tàfà sí gbangba ni. A sọ̀rọ̀ lórí yín náà, wọ́n sọ fún mi lánàá pé mo sọ̀rọ̀ lórí yín, mo sọ ni. Bàbá Isiaka Adéròmú, èmi pẹ̀lú yín ti sọ̀rọ̀ dáadáa, ẹ sì sọ̀rọ̀ gidi, ẹ sọ̀rọ̀ ọmọlúàbí, èmi náà sì sọ̀rọ̀ ọmọlúàbí fún yín. Ẹ̀yin náà ẹ dákun, ẹ ṣàtúnṣe, ẹ ṣàtúnṣe. Ọ̀sẹ́ni tèmi ò lè sọ̀rọ̀ sí, ìdínú tí wọn èyí fi gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ ń bá sponsor mi, tó bá náà ń fẹ́ sponsor program mi, wọ́n gbà ó. Torí èyí ṣe yẹ̀pẹ̀, kì í ṣòkúta là ń lò. Iná lẹ́rí tí mò ń lò yìí, orílẹ̀-èdè tí mo wà, wọn èyí múná lọ, iná èyí lọ. Bí iná bá tiẹ̀ fẹ́ lọ bóyá ẹ̀kan láàrin oṣù 6, bọ́ bá lọ ìṣẹ́jú kan péré, iná ti dé padà, wọ́n sáré ṣe nǹkan bẹ̀ nù. Iná là ń lò, owó ńlá ribiribi la sì ń san. Òru ni mo ṣe prógrámù yìí. Iná wà. Ẹni bá fẹ́ sponsor mi, you are welcome. Ṣùgbọ́n mi ì gbowó pé kí n tó ṣe nǹkan. Olódùmarè lọ́ba tí ń rán mi níṣẹ́. Bẹ́ẹ̀ bá rán mi níṣẹ́ kan pé kí n sọ̀rọ̀ lórí nǹkan báyìí, bọ́lódùmarè ò bá ti fún mi ní go ahead, n ò ní ṣe. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ dákun, ẹ dìde níbi tẹ́ ẹ wà, ẹ gbàpọ̀ tí yín kú ò, mo ti ṣètò tán. Ẹ ń bá ní káwa lọ ká mọ́ bọ̀ láàbọ̀ là ní dé bá. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń dunnú sí mi, wọ́n mọ̀ wá, ẹ̀yin náà ni wọ́n sì mọ̀ bá láṣẹ Èdùmàrè. Àwọn èèyàn pọ̀ tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ wọlé sílùú Àgọ́ Ṣàṣà, bí wọn ò bá wọlé, ìlú ò lè tòrò. Èèyàn mélòó mo fẹ́ dákọ̀? Àgọ́ Ṣàṣà o yóò gbòmìnira láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni bá ń dáná abẹ́lẹ̀ tí ò dá lórí Àgọ́ Ṣàṣà, Olódùmarè ó fìyà jẹ wọ́n ni. Kábíyèsí kejì ṣe béèrè bí kábíyèsí kejì ṣe rìn. Ńgbọ́ ọ jẹ́ pé ẹ fẹ́ pa bàbá náà ni. Kábíyèsí Òkosùn yóò wọ̀lú bí ọba.